Wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó já láàfin, ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú, kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú, ńlọ bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní gbógun ọ̀bá pa ó lé ọba, kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kákàǹfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nílọrin. Ẹlúlu ló pé òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà, ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà.
Ṣé Yorùbá ní bọ́mọ ò bá bá tàn, yóò kúkú bá àrọ́bá. Àrọ́bá kẹ̀rẹ́ òun ní bàbá àtàn. Bàbá wa Lánrewájú Adépọ̀jù, ọpọlọ yín kò ní jọba lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbádùn ètò tá a tún gbé wá lónìí. Lágbára Ọlọ́run Ọba, ẹ ké sí alára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ àrọ̀gún àga, ẹ bá ń ké sí àwọn ọmọ Yorùbá àtàtà. Gbogbo ẹni tó ń wò mí lónìí, ẹni bá nídìí ṣéǹjì díẹ̀ bíi owó tí ò kéré, tí ò ju 5,000 lọ, ẹ ṣàjókòó tí wà láti bẹ̀rẹ̀ dópin. Ìbéèrè wà lónìí lágbára Ọlọ́run. Àwọn méjì tí wọ́n kọ́kọ́ gbà béèrè wa, ẹnìkan péré la rí o. Kódà àná ni tọ̀hún tó message mi tí wọ́n tó gbowó wọn lọ́wọ́ mi, Mr Pópóọlá. Tí Mr Pópóọlá bá ń wò mí, kí wọ́n sọ, kí wọ́n signify pé lóòótọ́ ni, bóyá kán pè wá wọlé kí wọ́n fi lè sọ pé àwọn gbowó àwọn lánàá. Àná náà ná message mi, mi ì mọ nǹkan kan nípa wọn, ṣùgbọ́n wọ́n message mi lánàá, a sì send owó wọn sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ẹni méjì lónìí yóò tún gba another 10,000. Wọ́n lẹ́ni márùn-ún, wọ́n lẹ́ni márùn-ún yóò gba ten ten, yóò gba five five thousand. Ẹni márùn-ún yóò gba five five thousand lónìí lágbára Ọlọ́run. Lórí Facebook, bí ká ti ṣe rèé, lórí Facebook live ká fẹ́ ni mẹ́ta, lórí YouTube ká fẹ́ ni méjì, àbí ká fẹ́ ni mẹ́ta lórí YouTube, ká fún ẹni méjì lórí Facebook. Ẹni méjì tí ó wàá gbà kò, mi ò tí ì mọ̀. Ìbéèrè tá a sì béèrè, ìbéèrè ẹyọ kan náà ni. Nínú tá a bá béèrè tá a ti sọ náà láti fàyọ. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò tòní lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí Facebook, lórí YouTube.
Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook àti gbàgede ìmọ̀_22 lórí Instagram. Ibẹ̀ náà la wà tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Ìkànnì tẹ́yìn bá ti ń wò wá nínú mẹ́tẹ̀ẹ̀ta, ẹ ṣáà máa follow wa, kẹ́ ẹ máa subscribe. Tó bá jórí YouTube lẹ́yìn tí ń wò wá lórí Facebook, ẹ̀yin ẹ máa follow wa lórí Instagram náà, ẹ máa follow wa. Ohun tá a wá sọ lónìí, ohun tá a gbé wá lónìí lórí ọ̀rọ̀ Yorùbá ni. Ebe rórin tá a fi wọlé, orin ìkìlọ̀ ni, orin ìkìlọ̀. Bí Yorùbá bá ń gbọ́ orin yẹn dáadáa, yóò mọ ìtàn, yóò mọ̀ pé Yorùbá ti ṣera wọn sẹ́yìn, Yorùbá ti ṣera wọn sẹ́yìn, Yorùbá tó sì jẹra wọn lẹ́sẹ̀ dì sìn, torí pé bí ká sọ pé ànífẹ̀ẹ́ ara wa ni o, bí ká sọ pé ìmọ̀tara ẹni nìkan dà wá láàmú ni o, kò yé mi. Ní ìjẹta àbíjẹrin tí mo sọ nípa dáadáa tí bàbá Awólọ́wọ̀ ti ṣe sẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ pè mí àtẹ̀yin tẹ́ pè mí, tẹ́ kọ sí comment, òṣùbà yín rèé, ẹ ṣé gan. Àwọn èèyàn yìn mí lọ́gọ̀ ẹnu lé lórí research la gbá débẹ̀ tá a fi mọ àwọn nǹkan tá à ń sọ yìí. Ní àsìkò tí Awólọ́wọ̀ ń ṣèlú, lásìkò tí Awólọ́wọ̀ ń ṣèlú, wọn ò tí ì bí èmi nígbà náà. Mi ò ní parọ́ ohun tí mi ò ṣe. Gbogbo 1960s mi ì tí ì dáyé rárá, 70s nírú wáṣẹ̀ dé. Gbogbo ohun tí mo sọ, mo bá nínú ìtàn ni, ṣùgbọ́n mo wá jẹ nínú dáadáa táwólọ́wọ̀ ṣe, torí ní primary schools mi délẹ̀, ọ̀fẹ́ ni mo lọ léèwé, ìwé ọ̀fẹ́ ni wọ́n fún mi, oúnjẹ ọ̀fẹ́ à ń jẹ léèwé, kódà àtúnmu tíì láàárọ̀, á jẹ ráìsì lọ́sàn-án. Mo rántí, kì í ṣe yẹn nìkan, wọ́n á tún fún wa léèso. Kọ́ọ̀pù tí mo fi ń mu tíì, mo ṣe rántí bí kọ́ọ̀pù ọ̀hún ṣe rí. Wọ́n ya máàpù Ogun State sí lára báyìí, ó wá jẹ́ wọ́n kùn ní colour green, inú ẹ̀ jẹ́ white. Kọ́ọ̀pù yẹn, àwọn páànù àtijọ́ ni, tó jẹ́ tó bá jábọ́ ó máa ta, àá sọ pé ó ta, ìyẹn ni pé ọ̀dà rẹ̀ á ṣí. Irú kọ́ọ̀pù yẹn ni wọ́n fún mi. Mo sì ń rántí bí wọ́n ṣe ń gbé agbada kaná nígbà náà tí wọ́n bá ti pa màálù, bí wọ́n ti ṣe ń se oúnjẹ fún wa. Àwọn wo ló ń se oúnjẹ yìí? I now begin to ask myself, mo wá padà recollect bí wọ́n ṣe ń fún wa ń gbà yẹn. Àwọn teachers wa náà ń gba tiwọn, wọ́n ń pè ní commodities. Fortunately, ọmọ teacher lèmi, HM head teacher ni bàbá mi, so every now and then ni wọ́n ń gbé commodities wálé níléèwé wa. Mò ń rí táwọn teachers wa náà ń pín commodities, òróró, ráìsì, ẹ̀wà, wọ́n á tún pósù mọ́ ń gbà mí. Ta ló ń fún wọn? Báwo náà ṣe ń rí? Ṣé bíjọba àgbà náà ni? Ìjọba Western Region ni, ìjọba àdáṣe tí Yorùbá dáṣe ńgbà náà. Níbo ni wọ́n ti wá rí owó yẹn? Owó tí wọ́n ń pa nínú nǹkan ọrọ̀ tó ń wọ̀lú wá, owó tí wọ́n ń pa nínú ọrọ̀ tó wà ní Western Region. Wọn kì í kówó lọ Àbújá o, rárá. Owó tí wọ́n bá pa ń bí ibi náà ni wọ́n ti máa fi tún aráàlú ṣe. Owó tó bá pa nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá náà ni wọ́n máa ná sí. Òun ló fà á tó fi jẹ́ pé Yorùbá ní gbépò kínní nínú gbogbo nǹkan. First TV, first kínní kan, first service, first. Kódà mo rí kà pé ọba Saudi wá sí UCH wá gba ìwòsàn, Awólọ́wọ̀ ló sì kọ́ nígbà ayé Western Region ni. UCH tó wà nìbàdàn, University of Ibadan ni wọ́n tara ẹ̀kọ́ ọbẹ̀ làwọn ọmọ tó bá rí medicine tí wá ṣe housemanship, ṣe nǹkan kan wọn. One of the best hospital in the whole world. Ní ayé ìgbà tá à ń sọ yìí, wọ́n lọ bá Saudi wá gbàwòsàn, àwọn India ń wá síbẹ̀. Lẹ́ni àwa làwa ń lọ sí India, àwa là ń lọ Saudi. Kí ló dé tọ́rọ̀ yí padà? Kò sí ní tó fà ju pé wọ́n ti kọ́ ọmọ lùbọ́. Ògo Yorùbá wọ́n ti gbà padà lọ́wọ́ Yorùbá. N tí Yorùbá ń gbádùn, Yorùbá ti tà dànù síta. Àwọn alátẹnujẹ ilẹ̀ Yorùbá wọ́n ti tà síta. N tó fà á nìyẹn, and ìdí nìyẹn tí wọ́n fi cancel history.
Nígbà tí wọ́n bá rí ẹni sọ̀tàn fáwọn ọmọdé mọ́ níléèwé, wọn ò ní mọ ẹ̀tọ́ wọn lábẹ́ òfin, wọn ò ní mọ̀ pé ìyà ń jẹ wọ́n, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ jẹ́ kó yé wa ní last time wípé ká má fọkàn sí láéláé wípé àwọn Britain pé wọ́n bá wa dá sí Yorùbá Nation. Wọ́n ti ṣe rí, wọ́n ti rí fìrìfìrì rí láyé, wọn ò lè gba Yorùbá láyè kó dá dúró. Ìyẹn àwọn British, wọn ò lè fọwọ́ sí. Kí ló fà á tí wọ́n fi amalgamate North àti South papọ̀ lẹ́yìn tá a wà region tẹ́lẹ̀? Kí ló fà á? Ṣebí nítorí wọ́n rí developmental project tó wọ South wá ní, pàápàá jùlọ àwa South West. Tóyìnbó dẹ̀ wò pé the way tọ́rọ̀ yìí fi ń lọ yìí, ilẹ̀ Yorùbá in the next, wọ́n ti read, in the next 100 years, àwa tá à ń jẹ́ Britain gan a máa lọ tọrọ jẹ lọ́wọ́ Yorùbá ni as a country then, torí wọ́n ti rí pa ṣe lọ pé we are escalating to a full blown country if care is not taken. Ẹ̀rù wa ń bà wọ́n. Nígbà military dé, wọ́n kàn hate military ni, ẹ má jí wọn papọ̀, báwọn náà ṣe amalgamate wa nìyẹn. And before you know it, they form state. Kò sí tó ń jẹ́ state tẹ́lẹ̀. Western Region, Eastern Region, Midwestern, Northern Region, bó ṣe ṣe nìyẹn. But nísìnyí kọ́, nígbà tá a di state, ọmọ Yorùbá billionaire tẹ́lẹ̀, Yorùbá ti dẹni wàkísà. Go to all federal ministries, gbogbo nǹkan tí àpapọ̀ wájọ ní tó dẹ̀ jẹ́ Yorùbá ló ní larger share. Gbogbo ń tà láàkójọ ń gbà yẹn, wọ́n dà mọ́ gbogbo ẹ̀ fún Nàìjíríà ni. Ṣé ẹ̀gbọ́n iye tí mo lá ní lọ́wọ́ ń gbà yẹn ni? We have £55 million sterling, £55 million, tí gbogbo Nàìjíríà ṣe hold dẹ̀ ní £50 million. Yorùbá nìkan ní £55 million. Gbogbo nǹkan tí Yorùbá kọ́ pátápátá, tó fowó Yorùbá kọ́, ńgbà tí wọ́n sọ wá di member of Nigeria, wọ́n da gbogbo ẹ̀ pọ̀ ní. Haúsá wá jẹ́ beneficiary. Ilé tí Yorùbá sí guadeli rà sí London, tí wọ́n ní pé tí ọmọ Yorùbá bá dé kán máa gbádùn bẹ́ẹ̀, òun náà fi ṣe Nigeria embassy sìn. Ọmọ Yorùbá mélòó ló wá láǹfààní? Adúpẹ́ fọlọ́run lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ Yorùbá ni ó ní kí náà máa ń pè wọ́n, ó l'ambassador Nàìjíríà sí UK, àbí? Fine. Ọmọ Yorùbá mélòó ló wá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀? Go there, 99.9% àwọn tó ṣiṣẹ́ bẹ̀, Haúsá ni wọ́n. Àṣẹ mélòó ló fẹ́ pa wọ́n bẹ̀ tí kì í bá ṣe figurehead? Sharafa Túnjí Ìṣọ̀lá, former secretary to the state government wá ń bí, former minister for kinní kan nígbà ayé ṣáyé Goodluck kọ́ ní àbáyé tani ayé gbẹni, ó ṣàtìjẹ́ secretary, kí ló ń pe governor Ogun State, Gbénga Daniel. Òun ni current ambassador sí. Ṣó wá lẹ́nu àṣẹ ẹ? Ṣó lẹ́nu àṣẹ? Àwọn ọmọ Haúsá ló kún bẹ́ẹ̀ bíbà. Ilé Yorùbá tí Yorùbá fowó rà o. Àwọn nǹkan ọrọ̀ tí Yorùbá wá ní papọ̀ yìí, ṣé wọ́n wá mọ̀ fún wa mọ́ pé à ẹ̀yin Yorùbá la gba ilé lọ́wọ́ yín, ẹgbà lájà ṣíà? Kò sí irú ẹ̀ o. Àwa là ń gba the minutest minute tó kéré jù nù, tó kéré ni wọ́n fún Yorùbá. Ẹ wo bọ́n ṣe ń pín láwọn state, ẹ lọ wo percentages tán pín fáwọn states, ẹ wo nǹkan pín kan lẹ̀ Yorùbá nínú ọrọ̀ tí Nàìjíríà ń ní. Tí wọ́n bá kó 100% ọrọ̀ tí Nàìjíríà ń rí wọlé lọ́dún, tán bá kó sílẹ̀, I'm stand to be corrected, ó dá mi lójú pé 50 to 60% ẹ̀ á wá láti ilẹ̀ Yorùbá. Wọ́n wá ń fún àwọn olóṣèlú wa, wọ́n fún wọn ní minute nínú ẹ̀, inú wọn wá dùn yẹn lọ sáré lé. Nísìnyí tójú ọmọ Yorùbá wá là, Yorùbá ní rárá, kí tí ẹ̀ wá ṣe pọ́n gba ọrọ̀ wa nìkan, ká tiẹ̀ wá lọ́ fi wálẹ̀, ká máa gbégbèsè ayé rọrùn, Ká má máa gbé gbèsè ayé bẹ̀rù tá à ń gbé presently yìí, kó má tún di pé a tún ti ń sá kúrò nílé tá a fowó ọ̀ra wa kọ́. Of recent, mo gbọ́ pé ẹnìkan challenge àwọn ọba, bóyá Olúwo wọn lẹ́nìkan challenge àwọn ọba láìpẹ́ yìí wípé àwọn governors wa rádà, wípé àwọn governors wa ń ṣe náà dẹ̀ lọ mutí, wọn kí ẹ̀ lórí àwọn aráàlú mọ́. Mo ló ṣẹ̀ rúgbó bọ̀ ni. Ṣebí ó pariwo táwa ń pa látijọ́ ìtẹ́lẹ̀ ṣe bá ń dà lúrú ni, but etí tiwọn náà ṣẹ̀ wá ńlá ń sìn, wọ́n ti ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Àwọn governors wa ò ráyè wà. Ìtókàn wọn ní báwọn ṣe fẹ́ retain post wọn 2023 second term kó má bọ̀. Ranging from Ogun State, Lagos State, Ọ̀yọ́ State, ìtókàn wọn presently, bọ́n ṣe máa retain second term. Fúlàní ìbá pa gbogbo wa tán. Níjọ́ tí ń ṣe, níjọ́ àti ń pariwo pé ẹ lọ sí Randa, ẹ lọ sí Ìbàrà Orílẹ̀, ẹ lọ kinní kan, wọ́n ti ń sá kúrò bẹ́ẹ̀. Èwo lẹ gbọ́ tí governor Ogun State sọ sí rí? Kó tiẹ̀ mọ̀ọ́mọ̀ jáde kí wọ́n wá ṣe press conference, press report, wọ́n wá address press, ṣe press report àbí press conference ilẹ̀ ń pè mí ògbóyìnbó, kí wọ́n jáde fún address press pé, well, ẹ̀yin èèyàn mi, a ti gbọ́ lórí insecurity tó ń lọ o, gbogbo àwọn area tó dẹ̀ ti affect láti ṣiṣẹ́ lé lórí, even kan má ṣe nǹkan kan. Ṣe báráàlú àmọ́ pé wọ́n wà concern lé wa lórí? He doesn't have time for us. In tó kàn wọ́n ni pé báwo náà ṣe fẹ́ retain post 2023. You can say somebody sponsor me. I am never been sponsored by anybody. Mi ń ṣe olóṣèlú, mi dẹ̀ ní interest lóṣèlú tí màá fi kú. The same thing Sanwó-Olú ṣe lẹ́kọ̀ọ́, the same thing. Ṣẹ́tẹ̀ rí tọ̀yọ́ yẹn, no go area àti ẹ̀ lòun. Àwọn Fúlàní ti dákó fún àárọ̀ Ọ̀yọ́ ti pẹ́, àìmọye Ọ̀yọ́, àìmọye state lọ́yọ́, àìmọye city lọ́yọ́ State táwọn yẹn ti pa lóko dáadáa. Àwọn Ìbàràpá ò tiẹ̀ lè gbàgbé táyé máa fi parẹ́ bẹ́ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni governor wọn ṣe sí? Kò sí tó kàn án. Àní kó retain post second term. Bẹ́ẹ̀ tí òye gbogbo wọn ni pé gbogbo ariwo tó ní kálukú ń pa yìí tí ẹ dá sí, history will never forget you people. N tó dá mi lójú ni ìtàn lè gbàgbé wọn. Yorùbá ní ọba tó jẹ tìlú fẹ̀, ìtàn ò lè gbàgbé ẹ̀ láéláé. Ọba tó dẹ̀ jẹ tìlú dahoro, ìtàn ò lè gbàgbé ẹ̀. Every blessed day làwọn èèyàn sá kúrò country yìí. Tán bá ráyè bọ́ kúrò, wọn á máa lọ dunnú. Ṣé ojú òtẹ̀yìn tẹ́ jẹ́ leaders wa ni? Ẹ̀yin ò rí pé it's a sign of failure? Ó fi hàn wá pé ẹ ti fail ni. Láyé àtijọ́, láyé àtijọ́, tí wọ́n bá fún bàbá tèmi scholarship, ló bá lọ sí London lọ kàwé. When he got there, he was emerged the best student, the best graduating student. Wọ́n retain wọn pé kán tún wá padà ṣe bóyá masters wọn. My dad said, "Kí mo fẹ́ máa tó dúró ṣe ń lù yìí? Owó tẹ̀ ń fún mi ò tó làjì tí mò ń gbà lọ́dọ̀ mi lọ," because our money was very very high. Àìmọye ẹni tó láǹfààní láti lọ máa ṣiṣẹ́ láwọn ìlú yẹn tí wọn ò ní interest. Why? Torí pé owó tí wọ́n máa máa rí bẹ́ẹ̀, ìyànà lọ fi jẹra wọn làwọn kà á sí pé ló lẹ fẹ́ máa san fún mi compare to nǹkan tí mò ń gbà nílùú mi. Then tó bá sọ ₦10,000 Nàìjíríà fún yàn nígbà yẹn, kì í ṣe ẹgbẹ́ $20,000 títa Amẹ́ríkà ń gbà náà, kì í ṣe ẹgbẹ́ £10,000 ti Europe ń gbà náà. But lẹ́nìí ńkọ́, ọmọ Nàìjíríà ready láti fi doctorate degree ní Nàìjíríà lọ máa fi gbálẹ̀ lamẹ́ríkà. Why? Nítorí nǹkan méjì: they believe the country is secured and they believe the little change tó ń sọ fáwọn is bigger than that of Nigeria. Ọmọ Yorùbá ti jayé rí, àti gbádùn rí, àti wà òkè rí. Ṣé ẹ rí rí yẹn, a fẹ́ dá padà. Ó ní Yorùbá ṣe ń pariwo pé we need Yorùbá nation. And to aggravate the case, ní era tá a wà yìí, Fúlàní tó wá wọlé wá, wọ́n tún wá ṣe bí eréfèlé wa lórí, wọ́n tún sọra wọn dọ̀gá. Ojoojúmọ́ ni wọ́n ń jí resources tí wọ́n ń rí nílẹ̀ Yorùbá ni wọ́n ń jí, ni wọ́n tó ẹ̀ tún lọ tà sílé òkèèrè ńgbà míì pàápàá. Petroleum wa, kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí? I must confess to you, àwọn tí wọ́n benefit lórí petroleum wa, Ó kọjá àwọn tẹ́yìn rò. Lọ́jọ́ wo lẹ́yìn ti gbọ́ wípé àwọn tí wọn ò ní petrol ní country wọn, ọ̀dà petrol dá wọn bó ṣe dá wa ń bí? Rárá o, torí wọ́n rí prompt supply of petrol láti Nàìjíríà lọ́hùn. Kì í wá ṣe pé wọ́n ń gbé through normal way o. Wọ́n ń jí gbé, wọ́n ń lọ tà sọ́hùn, wọ́n á dẹ̀ gbowó, wọ́n á send ẹ̀ sí personal account tiwọn. Wọ́n á ship, oh God, ṣe bí of recent náà rí ship tó ń jẹ́po wa, ìyẹn á wá síbí, á bá ti Nàìjíríà, á jí epo wa bù, á dẹ̀ gbé sálọ, á lọ tà dànù s'abroad. Àwọn wo ni wọ́n aid wọn? Àwọn naval officers wa, wọ́n ò rí, not until of recent nígbà rí pé wàhálà yẹn pọ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, láṣìírí tú lọ́nà. Wọ́n mú ship wọn, wọ́n wọ Nigerian shore, wọ́n wá ń jẹ́po wa bù. Àwọn wo ni wọ́n jẹ́ security tí ó yẹ kí wọ́n ṣọ́? Where were they nígbà tí ship yẹn wọlé wá jẹ́po wa? Torí omi lẹ́gbọ́n yẹn o, títorí ilẹ̀ ò ló ń kà, títorí ilẹ̀ kò ló ń kà. Gbogbo tú táwọn customs wa ń pa ẹ ń gbò jẹ́ pé àwọn tó máa gbé síbẹ̀, àwọn ara wọn ní. Wọ́n bá ti sọ èdè síra wọn, aṣọnúsọnú èyí tó tán, wọ́n ti lọ nìyẹn. Most of àwọn tẹ́ rí tí wọ́n láwọn ní filling stations láwọn area border, irọ́ náà pa. Ẹ kàn rí aláàjì kìíní kan, ṣéwù kìíní kan, ẹ bá rí orúkọ wọn, dáńgàdó, dáńgàsó, dáńgóso, orúkọ burúkú tí ò ṣeé pè jáde. Ẹ rí rẹpẹtẹ ń bẹ. Wọ́n ilé epo yẹn kọ́ ni wọ́n ń ta epo sí o. Wọ́n máa lo ilé epo yẹn láti fi gbé epo jáde, wọ́n lọ tà sílé òkèèrè. Wọ́n á fẹ́ fídíò kan hàn wá, ọmọ Yorùbá kan tó wà náà custom tí ó ń bà nínú jẹ́ ìyà tí ilẹ̀ Yorùbá ń jẹ, tó ti wun òun náà kí Yorùbá Nation ti wá sáyé. Ó wá yarí. Mo rò pé òun ni ọ̀gá tó jẹ́ bíi controller ní border post yẹn. Ó wá dá gbogbo tírélà àwọn Fúlàní, ó dá dúró lọ bẹ́ẹ̀. Oníláyé ẹ̀ ní gbé wọ Benin country tẹ́ fẹ́ gbé wọ, ẹ̀ ní gbé wọ epo wá Nàìjíríà. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ń pè tán ní controller kan ń pè, kíní kan ń pè, ó ní to hell with them. Ó lóun ti resign iṣẹ́ wọn, bẹ̀tẹ́ epo yìí kò ní lọ. Ó wá ṣe fídíò, ó wá sọ fún gbogbo, kódà ó ti bá aṣọ wọn dànù, ó ti bú aṣọ wọn pé òun ò ṣiṣẹ́ yẹn mọ́. Ìyà tí wọ́n fi jẹ́, ó sọ sínú fídíò yẹn kẹ́ ẹ lè mọ ipò tí ọmọ Yorùbá wà lénìí. Ọmọ aláṣọ wa ó ti wá ń wọ àkísà, ọmọ ẹlẹ́ran wa ti jẹ̀gùn. Ìlú wa ni wọ́n ti máa mú ọrọ̀, àwa la máa wá gba owó tó kéré jù nínú iye tí wọ́n bá ta ọrọ̀ wa. Ẹ ti gbọ́rú ẹ̀rí náà. Kí ló wá dé tí Yorùbá ò wá parapọ̀, ká nífẹ̀ẹ́ ara wa, káwa náà jọ rí bó ṣe yẹ ká rí, kájọ rìn bó ṣe yẹ ká rìn, kájọ tọ̀ bó ṣe yẹ ká tọ̀, káwa jọ já sébùté ayọ̀? Gbogbo celebrity tá ń bá kiri, ẹ kinní kan ni, ẹ ṣé bàbá, ẹ ṣé kinní kan, irọ́ la jọ ń pa fúnra wa, irọ́ parọ́ fúnrọ́ ni. Àṣírí 2023, tẹ́ ẹ bá mọ̀ kí á lẹ́yìn náà ti pariwo Yorùbá Nation. Ẹ lọ wo fídíò yẹn náà, mò ń bọ̀.
Fún yín pé ẹ má bà orílẹ̀-èdè jẹ́. Gbogbo yín pátápátá, ìwò mo dá tanker yín dúró. Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ń pè mí pé ọ̀gá ti ń pè mí, ọ̀gá pátápátá ti ń pè mí. Ebi ọmọ èèyàn tó jẹ́ pọ̀ ọ̀gá o, but èmi ni pé kí n fi gbogbo ìrìn àjò ilé ayé mi kí n fi jà fún country yìí, but tó bá ti sọ pé wọn ò gbà bẹ́ẹ̀, kí gbogbo wa ká pín, mo fi iṣẹ́ òun lẹ̀ fún wọn sílẹ̀ tó kàn mí. Tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́hùn pé èmi pé wọ́n á fojú mi rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò sílẹ̀ tó kàn mí, máa fi sẹ́ ọ̀lẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ pé mo lè fi ṣẹ́ l'abroad, mo lè fi ṣẹ́ anywhere. Síbẹ̀ ẹ bàlújẹ́. Let's wait and see. Ó ní controller ń pè mí, controller ń pè ta ni èmi? Ẹ̀ ní soríire láyé. Kí Tinubu máa gbọ́, kó wo gbogbo bó ṣe ń bá wọn fìyà jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ti rí wọn. Ibà mo wà, mo ti sẹ́ 11 years nígbà wọn ò gbé mi síbi kan tó darí mi ò sí sẹ́ńtẹ́kà, mi ò sí ní Àpápá, mi ò sí ní Sẹ̀mẹ́ border. Èmi máa ń defend the country. Ẹ wò ó, torí pé mo sọ pé kó má gbé epo lọ sí another country tí mo dẹ̀ wà ní anti-bunker.
So màá wá di probọ́ǹkì, mi ò lè ṣe láyé. Ẹ sọ tẹ̀mí gbogbo wọn pátápátá, wọn ní controller ń pè controller, kò sí da fún controller. Controller tó fẹ́ máa jí owó àbí tó fẹ́ máa jí epo. Sọ fún mi ₦100 náà ni, and I put my job online. I'm a diligent Yorùbá man. Ṣé ti rí wọn bẹ́ẹ̀? Gbogbo àwọn mọ́tò yìí, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon ni. Ṣé ti rí wọn? Wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon. So ti rí wọn bẹ́ẹ̀? So tó bá pa mí, if they kill me, you people have to understand that this is the conspiracy from the pit of hell. Are we one? No. Have to look at it. Thank you.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbọ́ ní tọkùnrin yìí sọ? Ó ní wọ́n ń jí epo yẹn, òun ló wà ní anti bunkery, ó lọ̀gá wọn, ṣùgbọ́n jẹ́ Yorùbá as usual. Tó bá ti lo ẹsẹ̀ wọ́n ṣe ń lo òrùn, wọ́n ń gbé lọ́ntì wọn nìyẹn. Táwa ọmọ Nàìjíríà dẹ̀ sọ́fà. Ọkùnrin yẹn wá yarí pọ́mọ Yorùbá rere lòun tòun, kò sí àyè. Ẹ wo gbogbo tírélà tó dá dúró kíá, ọ̀gá wọn ti gbọ́ lókè, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè ẹ̀rí tó ti bọ́ṣọ wọn lóun òṣìṣẹ́ wọn mọ́, ṣùgbọ́n eléyìí wọn ò ní gbé lọ lójú ayé òun. Ebe yẹn ọkọ lẹ rí ẹ mọye tó ń wọ Cameroon lójoojúmọ́ lójoojúmọ́. Tó bá yá, wọn máa wá estimate wípé a consume epo kinní kan million barrel a consume. Bàbá Fálànà sọ́ńdọ̀ yẹn wípé kò possible ní tí wọ́n sọ pé à lò yìí, mélòó ni wá? Bàbá yẹn sọ́ńdọ̀ yẹn, ó ní epo tí wọ́n sọ pé wọ́n jíbù, wọ́n jíbù yìí, iye kinní kan barrel, mi rántí mọ́ yẹn sọ fídíò yẹn mọ́. Wọ́n ní kinní kan barrel tẹ́ sọ pé wọ́n jí pé, wọ́n ní it will take kinní kan trailers tó máa tò báyìí, tó máa máa gbé epo yẹn kọjá. That where were you people nígbà tí irú ẹ̀ ń ṣẹlẹ̀? N tó ń ṣẹlẹ̀ rèé o. Epo tí wọ́n ń jí lọ tà sí Cameroon yìí, wọ́n import epo yẹn ni o. Crude oil làwa ń tà síta, a refine ẹ̀ Nàìjíríà o. Ayé ìgbà tá à ń refine, tá à ń rówó, ayé ìgbà yẹn ti kọjá. Má ṣe Yorùbá ní owó débi pé a tún dá investment company kan sílẹ̀, wọ́n ń pè ní Oòduà Investment Company. N tó ń ṣe ní Oòduà Investment Company ò ṣeé sọ tán. A ní wire and cable, a ní bank, Wema Bank, Oòduà Investment Company ló ní. Ṣé National Bank ò sì nú ẹ̀ pàápàá? Oòduà Investment Company ló ní. Nigeria Wire and Cable tó wà nìbàdàn, Oòduà Investment Company ló ní. A ní Basita Sugar, Oòduà Investment Company ló ní. A níbi tí wọ́n ti ń ṣe cement, Oòduà Investment Company ló ní. Kí là ní tán tó jẹ́ láàrin Oòduà nìkan, láàrin Nàìjíríà, láàrin ilẹ̀ Yorùbá nìkan? Àwọn governors ilẹ̀ Yorùbá ń gbòdì bọ́rọ̀ tó ní governor dé ní wọ́n bẹ̀rẹ̀ sí ní administrate. Ìtàn máa jẹrun bẹ̀, wọ́n ti jẹrun. Ìtò wà state oníkálukú, wọ́n ya fọwọ́ mu, wọ́n jẹrun. Ẹ lọ́wọ́ Nàìjíríà Wire and Cable, ṣó function mọ́? Ẹ̀yin tẹ́ ń gbé Ìbàdàn, tó bá function, ṣé bó ṣe yẹ kó rí ló ṣe rí? Àìmọye investment company tó wà káàkiri káàkiri tó jẹ́ Oòduà lónìí, tó jẹ́ ilẹ̀ Yorùbá lápapọ̀ lónìí, tó wá sọ ní Oòduà Investment. Àìmọye tán ti jẹun táwọn state governors yìí ò kí ẹ̀ lé lórí mọ́.
Ẹ má yẹ kí n tàn yìí, the only solution sọ̀rọ̀ Yorùbá òun ni kọ́ ló ń fún wa ní country, kásá ti máa administrate ní tá a bá rí ìlú wa, ká padà sí level Awólọ́wọ̀ ti ṣe rí sẹ́ẹ̀. Ṣé báwa náà rí gbà táwólọ́wọ̀ ṣe ń gbà yẹn? Ṣé bá rí bó ṣe rí? We were the best even in the whole Africa, kì í ṣe the whole Nigeria nìkan, in Africa. Gbogbo ohun tí Africans ò achieve, ordinary Yorùbá nation, Yorùbá nìkan, region wa nìkan, ó dá achieve ẹ̀ ní gbogbo nǹkan tí Africa kan ò achieve rí. Ilẹ̀ Yorùbá nìkan dá achieve ẹ̀ as a single region. Gbogbo nǹkan tí Nàìjíríà ò achieve rí, ilẹ̀ Yorùbá nìkan dá achieve ẹ̀. Ta ló wá sọ fún wa pé tí Yorùbá nation bá délé ni a máa suffer? Suffer ń bo pẹ̀lú pọ̀rọ̀ ti dọ̀rọ̀ olóṣèlú yìí náà. Ọmọ Yorùbá ní a ní administration, ṣé ẹ ti gbàgbé ni? A ní ètò òṣèlú Yorùbá. Tẹ́ bá gbọ́jọba àwa ara wa, ìjọba ara wa, ṣe bí èdè Yorùbá ni. Ìjọ àwọn ọba, àjọ wọn papọ̀ ló ń jẹ́jọba. Gbogbo system tó ń lò nínú presidential system of government lé ní pátá, ìṣesí Yorùbá ni wọ́n sọ tó fi sọ lórúkọ. Ẹni ẹ lọ wo bọ́n yẹn ṣe presidential system of government, ẹ lọ wò. Yorùbá ló ní administration, Yorùbá ló ní system yẹn. But unfortunately lẹ́nìí, wọ́n ti tẹ̀ wá mẹ́rẹ̀, wọ́n ti yàn wá mẹ́bọ. Ó ló fa orin tí mo fi wọlé yẹn. Tá a bá gbọ́ ìtàn n tó ṣẹlẹ̀ láyé Àólẹ̀ àró gangan, Yorùbá mọ bá ṣe máa sit tight. Ṣebí Yorùbá ẹgbẹ́ wa náà ló ta Yorùbá síta. Yorùbá ní bí ògiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Mo fọlọ́n búra, wíwọlé Fúlàní sílẹ̀ Yorùbá presently kò ṣẹ́yìn Yorùbá, kò ṣẹ́yìn Yorùbá. Pípa tí wọ́n ń pa wá bó ṣe wọ́n bí ẹran yìí, Yorùbá ló tún mú pàṣẹ ara wọn sílẹ̀ fún wọn, ló ń lọ fún wọn ní information. Àṣírí yẹn ẹ̀ bá tú lórí ọ̀rọ̀ ti ọ̀gbẹ́ni tí wọ́n pa sÓgbómọ̀ṣọ́ yẹn, tí bá sí pé ẹjẹ́ àgbèmí ẹ o máa ń sọ̀rọ̀ yẹn rábàràbà tó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ẹni ẹlẹ́ni tó wá láti Amẹ́ríkà ni tó wá sí Nàìjíríà pé kóun wá establish. Bábọ́rọ̀dé náà ṣe wọlé nìyẹn o, tán fi lánu bí gbólógbò tí ìbárẹ́ran tó fi lánu. Ẹ wá ní ká jókòó, ẹ̀yin èèyàn tó jókòó ẹ̀ celebrate olóṣèlú. Àwọn náà báyé Yorùbá jẹ́ débi tó dé yìí, torí pé olóṣèlú wá ń sìn, wọn ò mọ ìtàn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ tán. Tán bá dẹ̀ mọ̀ tán, wọ́n decide láti díjú sí òótọ́ ọ̀rọ̀. Ìran Awólọ́wọ̀, àwọn tó jọ ṣèṣèlú set wọn, àrí lára wọn náà tó ṣe yẹsà fún Fúlàní o. Mo sọ, mo expect kára wọn tí wọ́n máa tákù mi wípé Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì ò ṣe bẹ́ẹ̀, Àbákíntọ́lá ò ṣe bẹ́ẹ̀, kí n wá sọ̀tàn kí ní ìtumọ̀ Akíntọ́lá takú. Mo sì máa padà wá sọ ìtàn Akíntọ́lá takú lórí prógrámù ìjọ kan. Ọ̀rọ̀ yẹn ó nídìí o. Ìtàn Akíntọ́lá takú tó fi kún Adégbèrò, prime minister àjọ kan, ẹ̀ premier àjọ kan, n tó ṣẹlẹ̀, mo sì ń padà bọ̀ wá sọ. Ṣe rí àwọn ọ̀tàn yìí, ó yẹ ká máa gbé wá kí Yorùbá tí yóò mọ̀tàn tó ń takú àwọn tó ń béèrè fún ìjọba ilẹ̀ Yorùbá, tó ń takú wọn pẹ̀lú àìmọ̀ kankan, ẹ padà lọ béèrè tán nígbà tí Yorùbá ń dá ṣèjọba. Era tí Yorùbá gbádùn jù láyé ni era yẹn. Era yẹn la wá ń béèrè padà pé kó padà wá, kí gbogbo ọmọ Yorùbá tó graduate lè ríṣẹ́ ṣe, kí wọ́n kúrò lóní márúwá, kí wọ́n kúrò ní POS. Ń táwọn ọmọ tí wọ́n ò ṣe táwa wá ṣe ń bì. Ẹ̀rọbìnrin wa, ẹ lọ Kàtàngúà, àwọn náà pọ̀ jù, wọ́n ra bọ́síkọ̀rọ̀. Ìtí ò bá rówó ṣe business, àfi kó mẹ́yìn lọlẹ̀.
Wọ́n ti sọ̀rọ̀ àwọn daṣẹ́wó ọ̀sán gan. Àwọn náà wà nídìí ẹ lọ́dọ̀ àwọn olóṣó, ẹ bá wọn bẹ̀ bìbà. Àkọ́kọ́ náà fẹ́ kàwé, wọ́n nídìí owó láti fi lọ school dandan dandan. Ṣé bẹ́yìn tẹ́ ẹ jẹ́ bàbá àgbà yẹn, tẹ́yìn fi ẹ̀kọ́ ọ̀fẹ́ kàwé, ṣé bẹ́ẹ̀ ṣe kàwé ti yín nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe kàwé ti yín nìyẹn? Àwọn ọmọ yẹn sì wọ́n sọ̀rọ̀ àwọn dolóṣó torí wọ́n fẹ́ kàwé. Àwọn ọkùnrin àwọn yẹn sọ̀rọ̀ àwọn di yahoo, ìtò ń gọ́ṣẹ́ ń gọ́ṣẹ́ kiri, ìtò ń forí èèyàn ṣòwò ń forí èèyàn ṣòwò, ìtò ń lobìnrin ó ń lò lòkulò. Àwọn yóò tẹ̀ wá wọ pátá mọ́ mú egbọ́n òyìnbó lọ tiẹ̀ ṣàánú wa, àmọ́ bí tá a bá yé dé sí. Ẹnu wọn náà mo ti gbọ́ pé pátá kan bẹ́ǹsì kan ṣó bójú mu. Ẹ̀wọ̀n tó sọ àwọn ọmọ wàdà lánàá ní ibi tí ìjọba ìpínlẹ̀ Yorùbá, níbi tí ìjọba ilẹ̀ Yorùbá ṣe tó cater fọmọdé, ó compulsory education fún gbogbo ọmọdé, fún gbogbo ọ̀dọ́ ni, from primary to university level. Most of them tí wọ́n wá bẹ́ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn graduate tán sí, àwọn ni wọ́n di wàhálà sí wa nígbà lẹ́nìí, ni wọ́n dayé rú bó ṣe wù wọ́n yìí. Whereas ọ̀fẹ́ làwọn lọ léèwé. Wọ́n á jáde secondary school tán, mi ń kàwé Nàìjíríà jàre, wọ́n á tún lọ apply for scholarship, wọ́n á tún gbà, wọ́n á tún lọ ìlú òyìnbó. Wọ́n wá dé tán, wọ́n da gbogbo ẹ̀rù báyìí. Ẹ̀yin nu Ọlọ́run. Ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí Liberia, ẹ ní Libya? Ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí Libya? N tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, ìyà tó ń jẹ́lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ìyà ọ̀tẹ̀ ló ń fìyà jẹlẹ̀ Yorùbá. The same irú ìyà ọ̀tẹ̀ yẹn ó ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ ní Libya sí, torí pé Ọlọ́run ti gbé olórí tó dáa fún wọn. Wọ́n ti ní olórí tó dáa, olórí tí ìbá bá wọn sọ ìlú wọn di Amẹ́ríkà míì, tó jẹ́ pé Amẹ́ríkà gan ìbá máa wá tọrọ lọ́wọ́ wọn ni. N táwọn òyìnbó dẹ̀ kórìíra ni kí wọ́n rí olórí kan kó dìde kó máa tún lù ṣe, wọ́n á tàkù ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé àwọn fẹ́ kẹ́ ẹ̀ máa wá ṣe yẹsà fáwọn. Àwọn tí tiwa, wọ́n rí nǹkan jíbù ń bí, wọ́n rí nǹkan jí gbé lọ́dọ̀ wa ń bí. Tẹ́ ẹ bá ti wá dá wọn ní like ẹ̀, torí wọ́n mọ̀ pé ẹ máa gbọ́n, àwọn ò ní rí nǹkan jí gbé ẹ̀, wọn ò ní rí jí gbé mọ́. Muammar Gaddafi, kò sì tún tí ò patán nígbà yí ẹ̀. Flight Lieutenant Muammar Gaddafi kì í ṣe general o, kò ìwọ most senior military officer pàápàá. Gbogbo tútọ́kùnrin yẹn pa ni wọ́n ń jí ṣe l'Amẹ́ríkà lẹ́nìí náà, jí ṣe ní Yúróòpù lẹ́nìí. Gbogbo àwọn oríṣiríṣi tí máa yẹn dánwò, káláboyún lóyún kó níye tó máa máa sọ fún tó máa fi bímọ, káláboyún bímọ tán kó tún níye tó máa máa san fún kó sì ọmọléèwé jáde school tán, scholarship ló máa bá kàwé lọ́fẹ̀ẹ́. Ó tún wá kàwé ọ̀hún tán, kò tí ì ríṣẹ́, wọ́n á máa fún ní ìlàjì owó, déédéé ìlàjì owó tó yẹ kí wọ́n máa sọ fún ká ní wọ́n gbà síṣẹ́. You are graduate, you are engineer graduate àbí engineering lórí ìdí, àwọn ẹgbẹ́ ń gba 200,000, á máa fún wọn 100,000 títí tó máa fi ríṣẹ́. Wọ́n ṣe lo life nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ ṣe wedding, ó níye thousands of dollars tí wọ́n máa fún ọkọ àtìyàwó kẹ́ ẹ fi ṣe wedding, kẹ́ ẹ tún fi gbalé, wọ́n á tún fún yín lówó tẹ́ ẹ fi gbalé. Láyé Muammar Gaddafi, lọ́fẹ̀ẹ́ ní gbogbo ń tàn wí. Then ìlàjì owó epo tí wọ́n bá tà nílùú wọn, wọ́n credit ẹ̀ direct s'account àwọn aráàlú. Láyé Muammar Gaddafi, tí wọ́n bá tepo 10 million, 5 million nú 10 million yẹn, wọ́n ti ní account gbogbo ọmọ ìlú lọ́wọ́. Wọ́n máa pín owó yẹn sí account gbogbo ọmọ ìlú. Ẹ̀ẹ́kànjí láàárọ̀, ẹ̀rí alert 20,000 gbélé ìwà tiwa, government ló credit yẹ owó epo tán tà lóṣù yìí rè. Bọ́n ṣe ṣe nìyẹn every time tán bá ti tepo. Ẹjọ́ kí náà ṣe fáwa ń bí? At the end of the day, kí náà wá ṣe fún àwọn ará Libya náà ni wọ́n dìtẹ̀, àwọn náà ni wọ́n dìtẹ̀ tọwọ́ fi tó Muammar Gaddafi, tamẹ́ríkà fi wá tí wọ́n wá fi padà nù. Wọ́n tún yọ̀ níjọ́ náà, ìjọ́ tí wọ́n máa pàjọ́ léyà ni wọ́n tún yọ̀ ǹjọ́ yẹn ni pé yes, wọ́n ti tó.
Ńgbọ̀ wọ́n wá tó kan tó kú, ṣé n tán rí gbà lọ́fẹ̀ẹ́ tó tún rí gbà mọ́? Ta ló jail Awólọ́wọ̀? Dáadáa ta láwó ta sọ pé Awólọ́wọ̀ ṣe throughout yìí, ta ló wá padà jail Awólọ́wọ̀? "My hands are tight," òyìnbó tó sọ ọjọ́ yẹn nìyẹn. Ọmọ Abẹ́òkúta yìí ni, ọmọ Abẹ́òkúta, ọ̀nà jẹjà nílé wọn wà. Òun ló jail Awólọ́wọ̀. Yorùbá sí Yorùbá, Ogun State sí Ogun State. Ó ní "My hands are tight" ló fi jail Awólọ́wọ̀ ìjọ kìíní àná. Ládùúgbò gbogbo dáadáa tá a sọ pé Awólọ́wọ̀ ṣe, ta wá lọ̀ tara wọn? Ta náà tì sí? Ọmọ Libya, àwọn olórí wọn, àwọn èèyàn kàkàkà tó ń rí jẹ́ǹbì màdàrú tí Muammar Gaddafi dé tí ó jẹ́ kán rí màdàrú yẹn jẹ mọ́ ni wọ́n ta Muammar Gaddafi síta. Àwọn ni wọ́n tà á, wọ́n dẹ̀ ń jẹ̀yà ẹ̀ lẹ́nu, wọ́n á jẹ́ dànù kí á mọ́ Ọlọ́run ni, kì í ṣèpè. When you get to Libya then, ní ìgbà yẹn, ẹ ń rò pé ẹ ti wà lamẹ́ríkà, because the country was as beautiful as foreign countries, one of the beautiful countries in the whole Africa. But lẹ́nìí nǹkan, ó ti dàbí koríko àjẹkù. Libya dollar ìtí báyẹn sọ, òun ló kọ́kọ́ mú idea yẹn wá pé I want Africans to be spending one common currency. Gbogbo ìgbésẹ̀ tí Muammar Gaddafi gbé, Amẹ́ríkà mọ̀, Europe mọ̀, àwọn tí wọ́n ń pera wọn ní the two world leaders, wọ́n mọ̀ pé tí Muammar Gaddafi bá lè pẹ́ jù bẹ́ẹ̀ lọ, wọ́n á máa tanná wo Libya lọ́kàn báyìí. The same thing happens to Awólọ́wọ̀. Ta ni ò gbéjọba? Tá a bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ tán. 1979, ṣ'Awólọ́wọ̀ wọlé election ni? Nígbà yìí wọ́n ní kán lọ sí Electoral College. Kí wá lè sí Electoral College? Ta ni president ńgbà náà? Matthew Òkìkíọlá Àrẹ̀mú Ọbásanjọ́, ọmọ Yorùbá, ọmọ Ogun State, ọmọ Abẹ́òkúta. Ọmọ state wo l'Awólọ́wọ̀? Ọmọ Yorùbá, ọmọ Ogun State, ọmọ Ọ̀jẹ̀, ọmọ Kẹ́nẹ́. Kí ló wá burú nínú kọ́básanjọ́ máa lọ kó gbé fún Awólọ́wọ̀? Military lòun, ó ti parí military, civilian la fẹ́ bọ́ sí, kó dẹ̀ transit, kó transit sọ́dọ̀ Awólọ́wọ̀. Ó ní rárá, ó láwọn ti ṣe meeting wípé lẹ́yìn eléyìí, àwọn Fúlàní ló gbọ́dọ̀ jẹ́. Ṣàgàrí di president, kí náà wá mú bọ̀? Ṣàgàrí náà try o, torí tó bá pẹ́ ní tóun ṣe làwọn others náà ń ṣe dì sí ní Nàìjíríà bá ti bọ́ lọ́wọ́ wàhálà. Bẹ̀tọ̀ ọmọ Yorùbá mélòó ló wá benefit inú ìjọba yẹn? Ẹ jẹ́ ká padà lọ, ká lọ máa gbọ́ tán. Ọmọ Yorùbá ni president tí wọ́n fi gbéjọba fún Ṣàgàrí. Ọmọ Yorùbá ló jail Awólọ́wọ̀. Wọ́n fi ẹ̀sùn pé ó dìtẹ̀ gbàjọba, wọ́n fi kàn án. Ọmọ Yorùbá ló ní kó lọ ẹ̀wọ̀n. Èsì tó sọ fún bàbá ni pé, "I am sorry, my hands are tight." Ta ló yẹ kó sọ fún pé mo discharge and acquitted, kó dẹ̀ resign, n tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀? Adékúnlé Fájuyì ṣe bẹ́ẹ̀. Ó ní ẹ má pa ẹ pa èmi dì, torí pé ọmọ Yíbò àbá tiwa jẹ́. At the end of the day, kí ló wá ṣẹlẹ̀? Gbogbo gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti immortalize Adékúnlé Fájuyì lẹ́ni. Ẹ jẹ́ ká lọ wo ohun tó ṣẹlẹ̀ sí Muammar Gaddafi. Mò ń bọ̀.
It's exactly 6 years since Muammar Gaddafi was killed. Muammar Gaddafi's prophecies. I will not go into exile to any foreign country. I was born here in Libya, and I will die here. This country was a desert, and I turned it into a forest, where everything can grow. No one loved this land more than its citizens. If Europe and America tell you that they love you, be careful. They love the wealth of your land, the oil, and not the people. They are helping you to fight against me, but it will be wiser for you to fight against them because they are fighting against your future and progress. My message to you, the people of Libya, is, they are helping you to kill me, but you will pay the price because you will suffer.
And my message to you, America and Europe, is, you will kill me, but be ready to fight a never-ending terrorism. Before you realize your ignorance, terrorists will be hitting you at your doorstep. Gaddafi once told the Nigerian and British governments to divide Nigeria into two, so that the Hausa/Fulani, Muslims, Yoruba, Christians, and Biafran/Igbo can live as neighboring countries. It's good we look at these 16 real reasons why Colonel Gaddafi was killed. 1. There is no electricity bill in Libya, electricity is free for all its citizens. 2. There is no interest on loans, banks in Libya are state-owned and loans given to all its citizens are at a 0% interest by law. 3. Home is considered a human right in Libya. Gaddafi vowed that his parents would not get a house until everyone in Libya had a home. 4. All newlyweds in Libya receive $60,000 dinars, 50,000 US dollars, from the government to buy their first apartment. 5. Education and medical treatments are free in Libya. Before Gaddafi, only 25% of Libyans were literates. Today, the figure stands at 83%. 6. Libyans taking up farming as a career, they received farmland, a farming house, equipment, seeds and livestock to kick-start their farms, all for free. 7. If Libyans cannot find the education or medical facilities they needed in Libya, the government funded them to go abroad for it. 8. In Gaddafi's Libya, if a Libyan buys a car, the government subsidized 50% of the price. 9. The price of petrol in Libya is $0.14 per liter. 10. Libya has no external debt and its reserves amount to $150 billion, now frozen globally. 11. If a Libyan is unable to get employment after graduation, the state would pay the average salary of the profession as if he or she is employed until employment is found. 12. A portion of Libyan oil sale is credited directly to the bank accounts of all Libyan citizens. 13. A mother who gave birth to a child under Gaddafi received US $5,000 as child benefit up front. 14. 40 loaves of bread in Libya costs 15 cents. 15. 25% of Libyans have a university degree. 16. Gaddafi carried out the world's largest irrigation project, known as the Great Man-Made River Project, to make water readily available throughout the desert country. If this is called dictatorship, I wonder what type of leadership Democrats have. Share this to remember Gaddafi. Shared by Zainab on SMA.
Ṣé gbọ́ gbogbo ìgbádùn tí wọ́n gbá ní ayé Muammar Gaddafi? Ẹni bá lè rìnrìn àjò, kó rìnrìn àjò lọ Libya yẹn sì, bóyá wọ́n lè rí irú ìgbésí ayé bẹ́yẹn mọ́ láyé. They are now regretting, but the head has been cut off. Kálẹ̀dá ṣe jí padà ni pé máa bọ̀ wá padà rúlu àti róòtọ́ ọ̀rọ̀ àbárí Muammar Gaddafi jí, wọn lè jí padà mọ́. Ta ló wá pamọ́ lu wọn? Ṣe bá Amẹ́ríkà ni. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Ó ń tún ìlú ẹ̀ ṣe. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn, ó ń tún ìlú ẹ̀ ṣe. Ṣé gbọ́ gbogbo tó pa $60,000 fún ẹnikẹ́ni tó bá ṣe wedding. Èèyàn ṣe ní ṣègbéyàwó tọkàn àti ọkàn ò ní balẹ̀. Á ṣègbéyàwó, ọkàn àbalẹ̀, everybody á marry, wọn á bímọ, because ntọ́mọ máa jẹ́ ti wà ńlẹ̀. Bó o bá jágbẹ̀, ó ti níbi tíjọba máa fún ẹ nílẹ̀ free. Tiwa lẹ́ẹ̀ni Fúlàní làwa ń tọrọ lẹ̀ fún omi, wọn ní ká kó lẹ̀ fún Fúlàní omi gbogbo òlù, wọn ní kẹ́ ẹ wá colony fún wọn. But nígbà yẹn láyé ní lọ́dọ̀ Gaddafi, àwọn àgbẹ̀ tó mọ̀ pàgbẹ́ làwọn eléyìí ló máa fún nílẹ̀ lọ́fẹ̀ẹ́, kò nídìí pẹ́ ìfowó ralẹ̀, á tulẹ̀ fún yín ni. Gbogbo tẹ́ máa wá lò, fertilizer ní gbogbo, á fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ máa fi ráyè ṣe oko yín. Oúnjẹ ò wá ṣe ní wà nílùú. Èèyàn ò ṣe wá ra rice àpò kan ní 100,000, 50,000, 60,000? Kò possible. Inú àwọn èèyàn á dùn láti lọ sóko, inú àwọn èèyàn á dùn láti ṣàgbẹ̀. Kò sí pé Fúlàní ń jí wọn gbé, Kò sí pé Fúlàní ní kán má lọ sóko. Àwọn ibì kan wà Nàìjíríà yìí báyìí báyìí báyìí, kódà lẹ̀ Yorùbá, tó jẹ́ pé kí wọ́n tó tuko lọ́dún, ó níye tán máa san fún Fúlàní. Tíre oko wọn bá tó ti ń jáde, pé oko wa ti ń hù o, ó tún níye tí wọ́n máa tún san fún Fúlàní kó bá má fún ẹran jókòó wọn. Tíre yẹn bá tún wá jáde tán tí wọ́n ti kárè, ó níye apẹ̀rẹ̀ tí wọ́n gbọ́dọ̀ lọ gbé fún mástà wọn Fúlàní nílẹ̀ bàbá wọn. Wọ́n gbà ṣàkọọ́lẹ̀. Ilẹ̀ Yorùbá wà nù wọn, Kwara State wà nù wọn. Ó yá, yet àwọn èèyàn ò ready láti rí n tó yẹ ká rí. A ti gbádùn rí, ọmọ ẹlẹ́ran wa ti jègùn. Níjọ́ wo la fẹ́ change? The same America, the same UK, the same àwọn ìlú òyìnbó káàkiri, wọ́n wá ń pariwo lé wa lórí sìn, "Your headquarter is no more secure, Abuja is no more secure." Àrò péré ni. Kó tó di pé àwọn countries yìí máa sọ̀rọ̀, kódà to the extent that wọ́n púpọ̀ nínú àwọn countries yìí tún close embassy wọn down l'Abuja. You think say na ṣeré-ṣeré? Rárá, wọ́n rí nǹkan wí ni, wọ́n rí kan tó sọ. And normal, ìjọba gbọ́dọ̀ já rabúrabú kórúkọ yẹn bá máa bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Àwọn náà jáde, wọ́n nírọ́ ni wọ́n ń pa. Wọ́n dẹ̀ mọ̀ pé òótọ́ ni lábẹ́lẹ̀. Wọ́n á nírọ́ ni. Wọ́n á wá máa wá beef up security yẹn lábẹ́lẹ̀ pé ó yá, èyí tó ṣẹlẹ̀ tó ń sọ yóò gbọ́dọ̀ ṣẹlẹ̀. But ṣé ẹ rò pé bóyá n tá à ń gbọ́, rumors tá à ń gbọ́ wípé these people have plan, irú tó ṣẹlẹ̀ l'Afghanistan kan tó fẹ́ ṣe irú ẹ̀ náà bí on no time, nígbà tá a plan sí lọ́nà máa kàn seize state capital. Tó bá dẹ̀ ti gba state capital, kí ló kù? Kí ló ṣẹlẹ̀ l'Afghanistan lẹ́nìí? Kódà Amẹ́ríkà gan, American military tó wà mọ́ padà sá lọ ni nígbà táwọn mariwo dé gan tí wọ́n gbàjọba. Lẹ́nìí, ta ló ń ṣèjọba? Ṣe báwọn Al-Qaeda yẹn ni? Tá a bá ṣọ́ra Nàìjíríà, bí tán bọ́rọ̀ ìbọ̀ nìyẹn. Bẹ̀tán fẹ́ dábẹ̀rù ìpayà sí gbogbo everybody lọ́kàn, kan ti colonize gbogbo àwọn state yẹn káwọn tó wá jẹ gàba sí capital. Ní tó tiẹ̀ kàn wá ni pé tí wọ́n bá fún wa nílùú wa jẹ́jẹ́, tí ilẹ̀ Yorùbá bá dá wà, tá a dágbà ilẹ̀ wa, tá a wá padà sí ibi tá a ti wà tẹ́lẹ̀, kán fún wa ní ọdún 10, I am too sure wọ́n á máa wo Yorùbá nation lọ́ọ̀kan báyìí pé, "Ah, that country called Yorùbá country." Àwọn náà mọ orúkọ tán máa sọ, bí Yorùbá nation ni, bí Yorùbá country ni, bí àwa ọmọ Yorùbá, àwọn náà mọ orúkọ tí wọ́n máa sọ country yẹn. But tí wọ́n bá sọ, tá a bá sọ lórúkọ yẹn tán, I am too sure wípé gbogbo ohun tó wrong ní Nàìjíríà ló máa correct lọ́dọ̀ tiwa. Mi dẹ̀ rí nǹkan tán máa sọ pé wọ́n ní táwọn ò ní. Of recent, mo kà nínú newspaper pé wọ́n máa declare Ogun State náà ní oil producing state. Àwọn side kan wà lóńdó àti Èkìtì tó jẹ́ pé wọ́n wà ní Niger Delta tó ń fún wọn lówó derivation àbí náà ń pè fún àwọn tí wọ́n produce oil. Definitely, ìyà epo ò lè jẹ wá lẹ̀ Yorùbá, ìyà epo ò lè jẹ wá. Wọ́n ti rí bitumen already tẹ́lẹ̀, petroleum là ń sọ yìí. Mo sì rí kànú newspaper sẹ̀, mo gbàgbé wọ́n ṣe pé orúkọ bẹ́ẹ̀ lógùn State lọ́nà máa declare as Ogun State náà as oil producing state. Kí ló tó kù? Kì í ṣe ilẹ̀ Yorùbá lógùn State wà ní. So èmi ò rí nǹkan tí yà fẹ́ fi jẹ Yorùbá, mi ò rí. Àtàwọn investment tí bàbá yìí ti ṣe kalẹ̀, ẹnu ká resuscitate ẹ̀ padà ni, ká dẹ̀ encourage àwọn àgbẹ̀ wa kán padà sóko, because àtàtìgbà Yorùbá Fúlàní gan ò tiẹ̀ nídìí kí wọ́n sọ fún wọn. Wọ́n ní wọ́n sọ fáfọ́jú pógun wọ̀lú, kò nídìí ṣèbójú ẹ̀ ló fọ́ṣẹ́ tí ẹ̀ di ni. Wọ́n bá ti rí pé lẹ́ni wọ́n declare Yorùbá nation, ó dá mi lójú pọ́n máa kẹ́rù wọn wá sá lọ, tó náà ti mọ̀ pé Nàìjíríà tó ń protect àwọn Yorùbá yẹn ti kúrò láàrin wọn and problem máa dé sáwọn táwọn bá tún sì ń dọ̀yà halẹ̀ Yorùbá. I am too sure kàbàkàbà ni wọ́n máa sáré, wọ́n á kó kángárà wọn wá sá kúrò nílẹ̀ Yorùbá ni.
Gbogbo òṣì tó ń ṣe lójoojúmọ́ yìí, ẹni mélòó ló ń rìn pẹ̀lú ìfọkànbalẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá presently? Ẹni mélòó, ẹni mélòó ló ń rìn? Kí wá ṣe ilẹ̀ Yorùbá nìkan, virtually all Nigeria states, kódà títí mọ́ Àbújá ló jẹ́ pé ẹ̀dọ̀fu àyàfu ní. Àwọn tó mélòó wá ní gbogbo wọn? Bẹ́ẹ̀ tí wọ́n lámùkùn ẹrù ẹwọ́ ó nísàlẹ̀ lẹ́wọ́ ẹ̀wò òkè òkè ló ti wọ́ wá. Ta ló wá fẹ́ ṣe? Ta ló fẹ́ gbà wá lọ́wọ́ wọn? Bọ́ tó dáa kó ní kálukú ká má sàsùnpìyè, ká má sàsùnpara. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri lọ́wọ́ yìí. Jẹ́lé ìgbé pààyàn dànù, tó bá ti rówó sàrà lẹ́mí ẹ̀. Táwọn ẹbí ẹ bá dẹ̀ láwọn ń wówó yẹn, tó bá ti tètè gbé wá, wọ́n máa pàdánù ni. Ọlọ́run ò ní já kó sọ́wọ́ wọn o. Wọ́n tún ṣe operate láìpẹ́ yìí lọ́nà Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway yẹn gan náà ní wàhálà. Wọ́n pọ̀ ń bẹ́ bàjẹ́. Àfikọ́ Ọlọ́run ẹlẹ́dàá kó gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ ronú, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí kó bára wọn mu. Tá a bá dá dúró, I am too sure àwa la máa gbádùn ẹ̀ jù. Àwọn bàbá yẹn ti lọ, àwọn ọmọ tiwa náà, káwọn náà má tún suffer irú sufferness táwa suffer, káwọn náà má tún ṣe POS. Àmọ́ tó máa jáde ìgbà tiwọn. Ayé ìgbà kan ló jẹ́ pé phone call làwọn èèyàn ń ṣe. Ó bá ti call one minute, ó níye tó máa san. And graduate every day ni, kò sí phone call mọ́. Phone booth tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti di POS booth ń sìn. Gbogbo ayé ti do ní POS. And graduate, àwọn tó yẹ kán contribute sí labour force, àwọn tó jẹ́ pé lẹ́yìn ìyà tí wọ́n jẹ ní yunifásitì tán àti tertiary institutions tó ní kálukú attend, ńṣe ló yẹ kán máa fọwọ́ wọn gba salary, kan máa kawó. Wọ́n wá dẹni tó jòbí wọn ló tún bọ́ wọn. Tán bá jàjà bá wọn rí 100,000, 50,000 raise, wọn á yà kan pákó, wọn á wà nínú bẹ̀. Gbogbo òyìnbó tán kà léèwé, wọn á máa sọ sínú pákó ńbẹ̀. Púpọ̀ nínú wọn ló ti dàgbà, ló ti tó yàwó fẹ́, wọn ò tó bẹ́ẹ̀. Nítorí kíni? Owó tán fẹ́ fi bọ́ wọn dà. Àfi kọ́ ló ń gbà wá o. Yorùbá Nation now. Láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá Nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
bẹ́nikẹ́ni lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ.
Ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ìyá, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ní